Ayọ̀mídé, ṣé ẹ̀bi ni mo jẹ́ bí mo ṣe mú ọ wá ṣiṣẹ́ ní ibi tí mo ti ń ṣiṣẹ́, ó sì ba tèmi jẹ́ lọ́dọ̀ ọ̀gá mi títí ó fi gba iṣẹ́ lọ́wọ́ mi, ó sì ba ọ̀nà àtijẹ àtimu mi jẹ́? Wo arákùnrin, rẹjọ́lẹ̀ o, èmi ni mo kó bá a ni. Bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Ọlọ́run ju ẹ̀dá lọ. Èmi àti akẹgbẹ́ mi la ó máa mú Yorùbá Quote fún yín wá láràárọ̀. Orúkọ tèmi ni Awẹ́lẹ́wà. Ṣé ẹ gbádùn fọ́nrán kékeré tí a fi hàn yín ní àárọ̀ yìí? Ẹ ṣọ́ra láti mú ọ̀rẹ́ lọ síbi àti jẹun yín tàbí ọ̀dọ̀ olóore yín. Ayé burú o, mo rí yín ná, ó tún di òwúrọ̀ ọ̀la.